Ìbùkún ni fún yín àti fún ìdílé yín àti fún ìran yín. I'm excited to see every one of you again. When you don't understand what's going on, that's when it is stormy.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.
I'm excited to see every one of you again. Ìbùkún ni fún yín àti fún ìdílé yín àti fún ìran yín. This is about seeking God in the midst of chaos. I don't know if you understand what chaos is. That's confusion. That's confusion.